Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ìkànnì yìí. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lénìí, òun ni ọ̀rọ̀ tí ó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára nípa ta ló ní Ògbómọ̀ṣọ́. Kí ni ó fa pé ta ló ní Ògbómọ̀ṣọ́? Ta ni ẹni tó dá ọ̀rọ̀ yìí sílẹ̀? Òun ni Sheikh Habibullah Al-Ilory, tí gbogbo wa mọ̀ sí Mudir Markaz. Akọni èèyàn ni wọ́n, onímọ̀ ni wọ́n, débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń gbóṣùbà torí wípé bó ṣe máa ń yànnàná ọ̀rọ̀ nípa wípé ìmọ̀ àti òye, wọ́n mọ̀ nípa ẹ̀ dáadáa. Àmọ́ tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ó yàtọ̀ sí ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìtàn. Kò sẹ́ni tó mọ̀ tán. Ìdí nìyí tí mi ò ṣe ní fẹ́ sọ̀rọ̀ nípa personality Sheikh Habibullah Al-Ilory, torí pé ẹni àpọ́nlé ni wọ́n. Oṣù Ramadan jẹ́ ní a wà yìí, a gbọ́dọ̀ ṣe nǹkan kan tó máa mú wa dẹ́ṣẹ̀. Èyí ló ní jẹ́ kí n sọ̀rọ̀ lọ sí kìíní, àmọ́ màá kàn fẹ́ gbà wọ́n nímọ̀ràn, torí wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun ni a fi dá ilẹ̀ Ifẹ̀. Ìdí nìyí ni mo yín wá sọ fún wa wípé ipòkípò tí oníkálukú bá wà nípa olórí, torí wípé olórí ni gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹni tí wọ́n máa ń fẹ́ kí ìṣọ̀kan àti peace kó reign ní society. Èmi ò bá rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí ẹ̀sìn pátápátá, àti ti mùsùlùmí àti Christian, ohun tí ó máa fa wàhálà, tó máa fa ethnicity problem, ethnicity issue àbí religious problem, ká má jẹ́ kí ó máa jáde, torí wípé gbogbo ohun tá a bá sọ, ó wà documented, débi wípé ó lè fa controversy láàrin wa. Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ sọ fún àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n àbí àwọn tí wọ́n jẹ́ èèyàn jàǹkànjàǹkàn nípa ẹ̀sìn Islam àti nípa ọ̀rọ̀ Christian kí wọ́n ṣàgbéjẹ́mọ́wọ́ nípa ọ̀rọ̀ tí wọ́n máa sọ jáde. Ìkíní, ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ilẹ̀ Yorùbá ni. Ìdílé yẹn jẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká jọ yànnà náà fúnra wa. Ògbómọ̀ṣọ́, wọn ò pè ní Ògbómọ̀ṣọ́ látilẹ̀. Ó ní bí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ṣe jẹ́. Ògbómọ̀ṣọ́ wà ní under Ọ̀yọ́ Empire, ìyẹn láyé àtijọ́, ìyẹn Old Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé. Ọ̀yọ́ ti pọ̀. Ọ̀yọ́ ti exist láti 13 CD lọ́yọ́ ti ń bọ̀, torí pé kò sí tó bá sọ àwọn empire tí wọ́n exist ní Nàìjíríà, a lè sọ̀rọ̀ nípa Benin Empire, torí Benin Empire is one of the empire tó jẹ́ old empire tó wà ní Nàìjíríà. Now, Ọ̀yọ́ Empire ó jagun gba ilẹ̀ lóríṣiríṣi. Ọ̀yọ́ Empire jagun dé Lomé, wọ́n jagun dé Benin Republic, wọ́n jagun dé Dahomey, wọ́n jagun dé so many places tí wọ́n conquer gbà yẹn, kó tó di wípé àwọn Nupe àti àwọn Fúlàní, àwọn náà invade wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n máa padà. Now, Ògbómọ̀ṣọ́ is under Ọ̀yọ́ Empire as at that time. Ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí, nígbà tí Aláàfin Àjàgbé jẹ ọba, I think it's 18th century. Mi ò really get date yẹn, but I think it's year yẹn, 18th century ló máa jẹ́. So tá bá wò ó, àwọn èèyàn ti wà ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tipẹ́, àmọ́ ní time yẹn, kò tí ì jẹ́ Ògbómọ̀ṣọ́ ní time yẹn. Ẹni tí wọ́n kọ́ jẹ baálẹ̀ Ògbómọ̀ṣọ́, òun ni Ògúnlọ́lá, torí pé ilé mẹ́rin sí márùn ló ń jẹ ọba ní Ògbómọ̀ṣọ́. Story kan la fẹ́ sọ, àmọ́ a fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé ìlú Ògbómọ̀ṣọ́, ilẹ̀ Yorùbá ni. Lóòótọ́, àwọn Fúlàní mùsùlùmí, wọ́n ti conquer ibẹ̀ yẹn rí. Tí Fúlàní bá conquer ibẹ̀ yẹn rí, kò túmọ̀ sí wípé bóyá àwọn Fúlàní ló níbẹ̀. Now, nínú àwọn mẹ́rin tí wọ́n jọba ní Ògbómọ̀ṣọ́, ará Nupe wà ńbẹ̀, torí wípé nígbà tí Ògúnlọ́lá débẹ̀ yẹn, ó bá èèyàn mẹ́rin nínú igbó jìgìjìgì tó bọ́ tí a fẹ́ dárúkọ àwọn orúkọ àwọn ẹni yẹn. But now, Núpé wà nínú wọn, bọ́tà bá wò ó pé ará Núpé, wọ́n bẹ̀rẹ̀ láti Niger, wọ́n wà ní Kwara, wọ́n wà ní Kogi, wọ́n wà ní Niger State. Ibẹ̀ yẹn, gbogbo ibẹ̀ yẹn ní Aláàfin Ọ̀yọ́ fún ara ẹ̀ náà ti conquer, tó ti fàwọn èèyàn sí, tó gbé pé ilẹ̀ Yorùbá ó dé Kogi àti wọnú ara wa. Ṣe rí tí a bá sọ pé a fẹ́ máa sọ àwọn ìtàn yìí, torí wípé àwọn ẹni tí wọ́n ń sọ̀tàn yìí, ẹ jẹ́ ká máa wò wípé ilẹ̀ Nàìjíríà tá wà yìí, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ń jà ròyìn lọ́wọ́. Tá bá wá sọ wípé a fẹ́ máa sọ ìtàn, lóòótọ́ ìmọ̀ ń bẹ fún bàbá, àmọ́ kò sí bí yóò ṣe lè pé tán, torí wípé story ara èèyàn gbogbogbò fún ara ẹ̀, o ò lè sọ tán. Kò sẹ́ni tó lè sọ story ara ẹ̀ tán. Èmi máa sọ pé kò sí èèyàn tó lè sọ story ara ẹ̀ tán, pé bí mo ṣe lọ láyé mi láti bẹ̀rẹ̀ dé òpin, àbí dé ibi tí mo wà, dé èjì téèyàn wà yìí, kò sí ẹni tó lè sọ story ara ẹ̀ tán. Irọ́ ni. Bèlè tàsé nǹkan tó ṣojú èèyàn, bèlè tàsé nǹkan tó ti ṣẹlẹ̀ thousands years kó tó bí àwọn kan tó ń pera wọn tí wọ́n jẹ́ onímọ̀ nísìnyí. So tí èèyàn bá tiẹ̀ jẹ́ olórí níbìkan nínú ipò àbí nínú ìjọ, tí ó bá mọ nǹkan kan tó mọ̀ wípé kíní yìí òótọ́ ni, àbọ̀ bí ó tiẹ̀ jẹ́ pé ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ilẹ̀ Yorùbá ní o, ẹgbẹ́ pé mo ti yànnà náà bẹ̀ yẹn bọ̀, tó bá tiẹ̀ wá jẹ́ pé irọ́ ni, pé lóòótọ́ ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni, àmọ́ tégbé ti regbé, tí peace ti wà, tí a jẹ̀mọ̀ wípé tá a bá sọ kínní yìí, ó máa dá wàhálà alẹ́ nílùú tá à ń gbé, olórí ìjọ gbọ́dọ̀ máa, ó gbọ́dọ̀ ṣe bó ṣe máa ṣe tí unity àti peace máa wà, torí pé gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Tí ìjọba wà sí, tí èèyàn kan bá wá sọ nǹkan kan fún àbí ẹ mọ̀ nǹkan kan tẹ́ mọ̀ wípé kíní ti kíní òótọ́ ni, àmọ́ tí n bá sọ kíní á tú ìjọ mi, olórí ìjọ ò gbọdọ̀ sọ. Ó ní bó ṣe lè ṣe, ó lè pèèyàn méjì, mẹ́ta, mẹ́rin, ọjọ́ òwú àmọ́ ẹ̀ka sọ kíní. Bí olórí ìjọ ṣe ń ṣe nìyẹn. Kò ń ṣe gbogbo ìmọ̀ téèyàn bá mọ̀, torí pé àìmọye ìmọ̀ téèyàn máa mọ̀ tó jẹ́ pé ìmọ̀ yẹn á tako làákàyè gbogbo àwọn èèyàn téèyàn ń kó jẹ, tó jẹ́ pé ó lè darí wọn rú. Orí ìmọ̀ bẹ́ẹ̀, èèyàn kì í sọ ń ta ibẹ̀ yẹn fún àwọn tó jẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn sheikh tó jẹ́ young sheikh lọ́pọ̀ nínú ìjọsìn. Mo jẹ́ rí bọ́ ṣe máa ń gbè lẹ́yìn bàbá wa Sheikh Habibullah, nǹkan tó yẹ dání, but ẹ jẹ́ ká mọ̀ wípé kò sí èèyàn tó mọ̀ tán, kò jẹ́ sí èèyàn tó gbọ́n tán. Èmi mọ̀ dájú pé story ara èèyàn fún ara èèyàn gan, o ò lè kọ́ tán, kò possible, o ò lè mọ̀ tán, torí wípé ohun tó o ṣe ní ọjọ́ ní oṣù kan ní last year, tó bá ní kó wá kọ́ sílẹ̀, o ò lè rántí mọ́. Ó kàn lè summarize ẹ̀ ni. So ohun tí a bá ti mọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ó yàtọ̀ sí story. Tó bá pẹ́ sínsìn ni, mi ò ní come out, mi ò ní jáde, àmọ́ a gbọ́dọ̀ máa ṣe báyìí lọ. Náà tá bá wo map ilẹ̀ Nàìjíríà, a máa rí wípé South West, ìjọba ti pín already sí under Ọ̀yọ́. Ogun State South West ní, Ondo State South West ní, Ọ̀ṣun South West ní, Ogun State South West ní, Lagos South West ní. Nǹkan tí àwọn ẹni yìí ń sọ yìí, ó fara pẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́wọ́ báyìí, tí àwọn kan sọ wípé Lagos is no man's land, torí wípé àwọn Benin Empire wọ́n ti conquer Lagos rí. Tá bá wá wò ó, ṣe mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, Lagos State, wọ́n máa ń sọ ìṣákọ́lẹ̀ fún Benin Empire, but tá bá wo story yẹn bó ṣe lọ, Ọ̀rànmíyàn níbo ló ti wá? Ṣé Ọ̀rànmíyàn bímọ sí ibẹ̀ yẹn rí àbí kò bímọ? Ó bímọ. Ilẹ̀ Yorùbá ni, ó ti wọnú ara wọn. Ìdí nìyẹn táwọn náà ṣe gbéra pé à bàbá wọn ọmọ Yorùbá ni. Ibi báyìí Ẹ jẹ́ ká tẹ̀dó síbẹ̀. Wọ́n dẹ̀ conquer yẹn, wọ́n conquer wọn bẹ̀. Àwọn tó conquer ńgbà yẹn, àwọn làwórì. Èkó ni wọ́n ń pè bẹ̀ tẹ́lẹ̀, Èkó, Àwórì, àwọn gbogbogbò lọ́mọ ìjọ ìjìnlẹ̀ Èkó. So tọ́lá wá sọ wípé torí wípé àwọn Benin Empire wọ́n ti conquer lé Èkó rí kí àwọn British tó dé, kọ́ tó lé wọn, so a máa sọ pé àwọn Benin ṣáwọn náà ní Èkó. Irọ́. Lóòótọ́ wọn lágbára jẹ̀ wọ́n tó wà bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n fi gbàbẹ̀ mọ́ ọ lọ́wọ́. Àmọ́ pàtẹ́lọ́dẹ̀ ti gbà lọ́wọ́ wọn látọwọ́ àwọn British, kò ń ṣọ̀wọ́n náà níbẹ̀, torí pé wọ́n bá èèyàn ń bẹ̀, wọ́n dẹ̀ ń fọba jẹ́ ń bẹ̀. Àwọn ọba yẹn lè sọ̀ṣàkọ́lẹ̀, wọ́n tún sọ̀ṣàkọ́lẹ̀ fún Benin Empire ń tàìmù yẹn o. Tí ẹ understand kìíní? So ká wá fi wé Ògbómọ̀ṣọ́ tó jẹ́ wípé àwọn Fúlàní wọ́n kọ̀ọ̀kan ká àbẹ̀yẹ ní for a while, tó lè tún padà borí wọn. So tí a bá wọ̀ ọ́, àwọn Ọ̀yọ́ Empire wọ́n pẹ̀lú àwọn tí wọ́n cause problem yìí, torí time yẹn agbára ń gùn wọ́n. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ bíi 13 CD gbogbo tá à ń sọ yìí o. Agbára ń gùn wọ́n gbogbo time yẹn, torí wọ́n kàn ń gba territory kákàkiri time yẹn ni. So ẹ má jẹ́ ká máa sọ àwọn story tó jẹ́ wípé ó máa kó wà, ó máa mú wàhálà dé bá wa. Ògbómọ̀ṣọ́ ó hàn gẹ́gẹ́ bí wípé ókè o, òun o, ọmọ ilẹ̀ Yorùbá tó sán ni wọ́n, torí pé under Ọ̀yọ́ ló wà kó tó máa jẹ́ Ògbómọ̀ṣọ́. Àǹtábàwọn orúkọ Ògbómọ̀ṣọ́, báwo ló ṣe jáde? Ògúnlọ́lá ó jẹ́ ọ̀kan tó yẹ pé alágbára ni, ọdẹ ni. Ó jẹ́ bá àwọn kan ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ńgbà yẹn kó tó máa jẹ́ Ògbómọ̀ṣọ́, torí Ọ̀yọ́ ni gbogbo ibẹ̀ yẹn ńgbà yẹn. Now tọ́ba wá wọn nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ìjà kan ṣẹlẹ̀, lọ́kọ́ ṣẹlẹ̀ tó tí Aláàfin Àjàgbé, that was 18th century ní time yẹn, tí wọ́n ti Ògúnlọ́lá mọ́lé ní time yẹn ní Ọ̀yọ́ ńgbà yẹn, ní Ọ̀yọ́ lé, bóyá Ọ̀yọ́ lé ní time yẹn, ní Ọ̀yọ́ ní time yẹn, wọ́n máa ń pe ẹnìkan ní Ẹlẹ́mọ̀ṣọ́. Ó máa ń da gbogbo ìlú yẹn láàmú, tó yẹ pé ó máa ń pa a lot of people. Now Ògúnlọ́lá sọ pé òkè òun lè kọjú ẹ̀, ẹgbẹ́ rẹ̀ pa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó yá kúkú lọ. Ó jẹ́ lọ, ó borí ẹ̀. Mo short story yìí ni o. Ó borí ẹ̀. Nígbà tó borí ẹ̀, ó gbórí Ẹlẹ́mọ̀ṣọ́ wálé. Lọ́ ṣe ń pè é Ògúnlọ́lá ní Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ni wọ́n torí àpèjá ìlú yẹn lọ́sọ di Ògbómọ̀ṣọ́. So ìtàn tí a bá mọ̀, ẹ má jẹ́ apá. Ìtàn tí yóò bá mọ̀, ẹ jẹ́ ìyapa. Àbí ìtàn tí ó máa tún wọ́ nǹkan èmi tó máa dá wàhálà sílẹ̀, ẹ má jẹ́ àsọ. Ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ilẹ̀ Yorùbá ni, kò sẹ́ni tó lè dispute ẹ̀. Anybody tó bá lóun fẹ́ dispute ẹ̀, kó mú fact ẹ̀ wá, kó jẹ́ tó jẹ́ wà documented. A máa jẹ́ gbé research jáde, àjẹ́ gbé fact tó jẹ́ ti fact ti Yorùbá, á gbé jáde. Ẹ má jẹ́ ká sọ nǹkan tó máa dá wàhálà sílẹ̀, torí time kan bí ọdún 2 mẹ́ta sẹ́yìn náà ni wọ́n sọ wípé ilẹ̀ Ìlọrin, ilẹ̀ Yorùbá kọ́, ìpè àwọn Fúlàní ló ní, which is lie. Everybody ló mọ̀ wípé wọ́n jagun, wọ́n jẹ́ conquer Àfọ̀njá ni. Kò ń ṣe bẹ́ẹ̀, torí wípé àwọn Nupe yẹn, Aláàfin Ọ̀yọ́, àwọn Aláàfin Ọ̀yọ́ ń time yẹn, àwọn ni wọ́n kó àwọn kíní yẹn ní ẹrú tí wọ́n fi kó wọn wọlé. Igbó díẹ̀ pọ̀ kákàkiri, so tí èèyàn bá gbòmìnira, á kọ́ lọ tẹ̀dó síbì kan ni. Orí nínú àwọn ọba tó ń jọba ní Ògbómọ̀ṣọ́, Núpé wà nínú wọn, nínú àwọn tó jẹ́ àwọn tí Aláàfin Ọ̀yọ́ ti kó wá, torí gbogbo Kogi tẹ́ rí yẹn, àwọn part kan wà ní Kogi tó yẹ pé ilẹ̀ Yorùbá ní gbogbo ẹ̀ up to now. Side ibì kan wà ní Ghana tó yìí sọ Yorùbá, Benin Republic wọ́n yìí sọ Yorùbá, Togo àwọn kan sọ Yorùbá ń bẹ̀. So àwọn story kan wà tó yẹ pé àdúrà láti máa sọ, ó ti àwọn ìjọba ti pín, wọ́n ti pín.
Ó ti wà documented, South West is Yorùbá land. So nǹkan tí ó ti jiná, ẹ má jẹ́ ká tún máa wú jáde mọ́. Ọ̀rọ̀ ẹ̀sìn ní kẹ́jẹ́ ká máa sọ tó bá ti gbàsìkò Ramadan. Ohun tó máa mú ìwà wípé àwọn ẹlẹ́yàmẹ̀yà àbí nǹkan tó máa dá wàhálà sílẹ̀, ẹ má jẹ́ á sọ. Kò sẹ́ni tó máa sọ pé ìlú ẹ̀, ìlú ọmọ àlè ní tó ò ní sọ̀rọ̀. Torí ẹ̀mi ò really blame Sheikh Imam Ògbómọ̀ṣọ́ yẹn, àmọ́ fault wọn kàn ní pé ó jẹ́ kí wọ́n address issue yẹn ni, kò ń ṣe pé kọ́ máa attack àwọn kan sọ pé kinní kan torí ẹni tó sọ̀rọ̀ yìí, ẹni àpọ́nlé ni. Kò jẹ́ séèyàn tó ga jù tó lè ṣe mistake. Èmi máa sọ yẹn, kò séèyàn tó ga jù àbí tó ní, kò sí bó ṣe lè ní ìmọ̀ kan tó, ẹnìkan á bring it down, ẹnìkan á bring it down. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn sìn, à kí ni mo fẹ́ sọ ń bẹ̀? Ṣé mo tiẹ̀ mọ alif bata sáré ká tó ń bèèrè pé kínní? Àmọ́ ọ̀rọ̀ story, àwa náà ń gbá research níbi ta dé. Èmi mọ̀ wípé bàbá wa Sheikh Adam Habibullah Al-Ilory, wọ́n go deep in Quran, Hadith ju ọ̀rọ̀ story Yorùbá lọ, torí àwa kan wà a deep go into Yorùbá history ni. Ó dẹ̀ máa ní nǹkan táwa náà máa ní, máa jẹ́ àǹfààní tí bàbá náà lè kọ́ látara wa. Kò sẹ́ni tó mọ̀ tán, kò dẹ̀ sẹ́ni tó gbọ́ tán. So ìdí nìyẹn tí mo fi ń sọ gbogbo àwọn èèyàn, torí àwọn kan tí ń jáde tó ń dí àwọn ẹ̀yẹ tó gbé Yorùbá sórí kákáká. Ẹ jẹ́ ká ní sùúrù. Ẹni àpọ́nlé ni bàbá. Ó ní bí wọ́n ṣe approach àwọn nǹkan kan. Tá bá jẹ́ approach ẹ̀ in a wrong way, it can cause problem for us in this country. Nigeria is help for every one of us. So ìdí nìyẹn tí mo ń sọ fáwọn èèyàn wípé ẹ jẹ́ ká ní sùúrù. Gbogbo àwọn tó ń jáde, tó jẹ́ àwọn ọmọ tó bí Yorùbá Nation náà lọ ti jáde tó ń sọ àwọn kìíní, ẹ jẹ́ ká calm down. Ògbómọ̀ṣọ́, everybody ló mọ̀ pé ilẹ̀ Yorùbá ni, kò ń ṣe ilẹ̀ Fúlàní láyéláyé. Tí story yẹn bá díẹ̀ ní, they should bring it up, they should bring it up. So àní jù báyìí lọ lórí ètò. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.